Kúrọ̀lẹ́, mo kí gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ lápapọ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá káàkiri orílẹ̀-èdè yìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá káàkiri diaspora. Mo kí wa gbé àjíǹde ara máa jẹ́. Àyè tí oníkálukú wà kò ní dàrú, kò ní dìbàjẹ́. Mo fi àsìkò tí oníkálukú wà, mo fi kí oníkálukú láyè tó wà pélé àánú, ilẹ̀ ìdẹ̀ra, ilẹ̀ ìtura ẹni àyè tó oníkálukú wà yóò jẹ́ fún wa. Ogun wàhálà, ogun ilà yìí ló a ò ní rí. Mo kí bàbá wa ẹni lẹ́ni yẹn ní àpọ́nlé, bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́, bàbá wa sọ tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹgẹ ìkẹta. Mo kì í pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní, kásì ọpẹ́ lẹ́nu lọ gbáà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín bàbá. Bí tí wùkẹ́ pẹ́ láyé tó, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn látọrọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà lálàáfíà tí ò ní ní géèjì, tí ò ní ní ẹ̀díwọ̀n ní kọ́lọ́n kó máa pọ́ǹpù sí lára títí táyọ̀ fi parí. Àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ní àárọ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ẹ wo fọ́nrán àwòrán ẹni tí ẹ ń wò ní lójú screen yìí. Àwòrán ẹni yìí, ẹ rí wípé oríṣiríṣi ọ̀rọ̀ ìlọ ń jáde nípa àáfàá yìí, lèmọ́mù Ọjàgbó. A ó rí wípé oríṣiríṣi ọ̀rọ̀ ìlọ ń jáde gẹ́gẹ́ bá a ṣe ń wúgbọ́ àlẹ́jẹ́lẹ̀ látìgbà tí bàbá yìí ti jẹ oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde tí àwọn mọ̀lẹ́bí ń sọ wípé kò kí ń sọmọ ìdílé àwọn, wípé ọgbọ́n kàbí kejì òun ni wọ́n fi gbé láwọn lórí. Ṣé lóòótọ́ ni bàbá yóò kí ń ṣe ọmọ ìdílé Ayílára? Sí lóòótọ́ ńlọ jẹ́ ọmọ ìdílé Ayílára? Ṣé lóòótọ́ lóòótọ́ ṣé wọ́n yan bàbá yìí jẹ ni àbóhùn ló yan ìlú Ògbómọ̀ṣọ́ jẹ lápapọ̀? Fídíò yìí yóò fi àwọn àṣírí kọ̀ọ̀kan yóò fi hàn wá. Ẹ dẹ̀ rí pé lèmi máa fi ń pariwo, máa fi ń sọ fún wa wípé láti gbádùn fídíò tí mo bá ṣe, àfi ká mú láti bẹ̀rẹ̀, ká tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, ká fi tọ́ dópin, ìlà fi lè rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tá a fẹ́ rí. Ṣùgbọ́n tójú bá kàn wá, tá a bá fò sáàrin tàbí tá a fò sí parí, a wọ̀ rí pé a kàn wòran lásán ni. Ìtumọ̀ fídíò yìí kò lè yé wa rárá. Ìtumọ̀ fídíò yìí ò lè yé wa o. Ẹ jẹ́ ká mú láti ibi báyìí. Ṣùgbọ́n síwájú, ẹ̀yin tí ẹ máa ń pè mí pé ẹ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe, ẹ̀yin tí ẹ máa ń pè mí wípé ẹ ti fẹ́ subscribe ti pẹ́, ṣùgbọ́n ẹ̀yin olórí aládùbáyé kẹ́yìn pé ẹ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe, pẹ̀lú ẹ̀yin olóríire aládùbáyé kẹ́yìn pé ìgbà àkọ́kọ́ nìyí láti bá fọ́nrán wa pàdé. Fídíò tá à ń wò yìí, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ subscribe, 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 ẹ rí tí wọ́n kọ sí. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, yóò gbé dí sẹ́gbẹ̀ẹ́, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ dín yẹn. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà, á di aago mẹ́ta. Ẹ tẹ̀ yìí tó àlókè pátápátá tí wọ́n kunu rẹ̀ dúdú tàbí funfun, wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ gangan ní ká tẹ̀. Tá a bá ti tẹ̀, ìtanilólobó nìyẹn. A lè ti subscribe, ọ̀fẹ́ ló wá bá dé. Gbogbo nǹkan tí bá ń lọ lórí channel, subscribe ó fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti lọ wọ àwọn fọ́nrán tá a ti ṣe ká tó ṣe lé láti jẹ́rìí àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ìtanilólobó tẹ̀tẹ̀ notification ni wípé ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá à ń gbé live jáde, tá à ń gbé short jáde, tá a bá wà lórí live táwọn yẹn ń comment and reply to comment, ẹ̀yin là kọ́kọ́ tó kọ́kọ́ máa rí ohun tó lọ lórí channel. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan, ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́. Kí fídíò yìí kó lè yé wa dáadáa, torí ibi tá à ń lọ, á tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Ẹ ó rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí gbọ́ níbi fídíò yìí, ẹ ó lè rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí, ẹ ó rí wò níbi fídíò yìí. Ẹ wá rí wípé ohun tó ṣókùn nílùú Ògbómọ̀ṣọ́ lórí oyè lèmọ́mú àgbà, awuyewuye lórí rẹ̀, ẹ wá rí wípé ìmọ́lẹ̀ á máa wá sórí ẹ̀, ìmọ́lẹ̀ á máa wá sórí ẹ̀ tí ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo, tí ó sì máa fi ojú hàn. Ẹ rí wípé láyé gba bàbá wa Ọba Jimoh Ajagungbadé kẹta, Ó ní wọ́n fi lèmọ́mù yìí jẹ lèmọ́mù Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n láti gbà yín náà, wọ́n ti ní awuyewuye ń wáyé pé kò kí ń sọmọ ìlú. Wọ́n wá fà á títí, kò pẹ́, bàbá jáde láyé. Wọ́n tún fi ọ̀rọ̀ náà kalẹ̀ títí, wọ́n ní ó dìgbà tí ọba mi bá tó jẹ. Nígbà tó bá míì jẹ, bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta tí wọ́n jẹ oyè, ẹ̀rí wípé bàbá ọba wọn dá sí i. Àwọn náà ni wọ́n kóra wọn lọ bá bàbá láàfin yẹn, bàbá ọba Ghandi. Mo sì fìlà fúri adé bàbá, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọ́kínní. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, agbègbè rẹ̀ ò ní dàrú, pàápàá jùlọ ìlú Ọ̀yọ́ State. Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn, àmì àṣẹ. Kó tó di wípé bàbá ní kí wọ́n padà sílé, ẹ padà sílé, ẹ lọ yanjú ara yín. Ṣé bó láwọn mọ̀lẹ́bí rẹ ni lèmọ́mù oníhe pé àwọn mọ̀lẹ́bí òun ni? Ẹ padà sílé, ẹ lọ yanjú rẹ̀. Tẹ bá yanjú rẹ̀ tán, kí bàbá dá ẹ padà, àkáwọn mọ̀lẹ́bí dá ẹ padà, olórí ẹbí, láti wá máa bá oyè lèmọ́mù lọ. Ọjẹ́ tí bàbá sọ ìyẹn, bàbá wọba Ghandi. Ṣùgbọ́n kàkà tí màmá lèmọ́mù fi lọ lé tí ó yanjú ọ̀rọ̀, bàbá wọba Ghandi gangan ni wọ́n ní lèmọ́mù fi ní à ń pè lẹ́jọ́ wípé ọba kọ́ ló ní mọ́sálásí, òun ọ̀dẹ́ solóyè ààfin, ọba kọ́ ló fi òun joyè. Ẹ̀rí wípé bó la ti ń ṣe, ibo ló ti ń yoru. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àṣírí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, ẹ má jẹ́ ká fò, ẹ má jẹ́ ká fò rárá. Níbi fídíò yìí, màá fi ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí, gbogbo èyíkéyìí tí bá ti ń gba wájú tèmi kọjá, gbogbo èyíkéyìí tèmi bá fi ń fojú rí, yìí máa gbé wá fún wa gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe. A ò dẹ̀ ní figbá kankan bọ̀kan nínú, torí pé à ń ṣe àwọn fídíò yìí láti kẹ́kọ̀ọ́ ni. A ò ṣe àwọn fídíò yìí láti pé ká tàbùkù ẹnìkan, àbí ká tàbùkù ìlú kan, àbí ká yẹ̀yẹ́ ìlú kan, àbí ká yẹ̀yẹ́ ẹnìkan rárá. À ń ṣe láti fi kọ́gbọ́n ni. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ká fi kọ́gbọ́n, ọbẹ̀ tàbí ká fọ̀rọ̀ ara wa kọ́gbọ́n lọ. Àwọn tọ́rọ̀ náà bá tún wá ṣẹlẹ̀ sí, kí wọ́n mọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ wọn, kí wọ́n máa ń tọ́tọ́, kí wọ́n máa ń tọ́yẹ lásìkò tọ́tọ́, lásìkò tọ́yẹ. Ìdí nìyẹn o, ìdí nìyẹn tí a fi ń gbé ètò yìí jáde. Mo wá fẹ́, kó tó di pé ń fi àṣírí kan hàn wá, mo fẹ́ ká wo fídíò kan, kí àṣírí tá a fi hàn wá yẹn kó bá lè nítumọ̀, kó nítumọ̀ rere, kó sì nítumọ̀ tó kún létí, kó sì nítumọ̀ tó mú làákàyè dání, tó mọ́gbọ́n dání. Ẹ wàá tẹ̀lé mi ká lọ. A kọ́kọ́ gbọ́, a wo fọ́nrán kan. Kí ni ṣe alukuran gan? Kí ló ń ṣe fún wa nílẹ̀ Yorùbá yìí? Kí ni alukuran gangan tí wọ́n gbé wá fún wa nílẹ̀ Yorùbá yìí? Kí ni ń ṣe fún wa lórílẹ̀‐èdè yìí gangan? Kí ni ìwúlò alukuran? Kí ni paribiribi tí alukuran kó nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam? Kí ni paribiribi tí alukuran kó nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Kí ni paribiribi tí alukuran kó nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí? Ẹ wàá tẹ̀lé mi ká lọ, ká jọ wo fọ́nrán náà.
Ọmọ Nàìjíríà pátápátá, gbogbo ẹ̀yin kàlífà, gbogbo ẹ̀yin tẹ́ǹsì wáàsí pátá láti gbà yìí, Buhari, ọba Musa, Mufti Ìlọrin, ẹ jáde wá. Tó bá ti pé lóòótọ́ ni Ọlọ́run náà nábì àti Kùránì sí wa ní Nàìjíríà, ẹ jáde kẹ́ wá ka ìwé yìí síta ní Yorùbá fún wa. Gbogbo lọ́dẹ̀ ń pa láti gbà yìí, àti irọ́ yìí tú. Tábà lọ pé ìwé wo ló ń fún wa níṣòro ní Nàìjíríà yìí, ìwé yìí nìkan ni. Irọ́ yìí ti pọ̀ jù. Ó dùn mí táwọn àjànàmọ́ dìbélò tí gbogbo wọn ti kú. Ọlọ́run ti fi kú bò wọ́n láṣìírí. Ṣẹ̀wá lẹ́yìn tẹ́ kùnú lé ayé yìí, tẹ́ jí àfa ńláńláńlá, gbogbo yín pátá ẹ̀sìn lè máa bá lọ sọ́run. Ẹ jáde wá kẹ́ wá tú ìwé fún wa ní Yorùbá, bó ṣe wúlò fún wa nílẹ̀ Nàìjíríà. Ìwé yìí nìkan ṣoṣo ló ń jẹ́ kí ọmọ ìyá kọ́mọ bára wọn jà. Ìwé yìí nìkan ṣoṣo ló ń jẹ́ kí tẹ̀gbọ́ntàbúrò kọ́mọ wúra wọn bí ká para wọn. Ẹ jáde wá, gbogbo ẹ̀yin àgbà fàtòkù. Tẹ́ ẹ̀ bá ti wá lè jáde wá láti wá túmọ̀ ìwé fún wa ní Yorùbá, ntí mo bá tó bá pàdé nínú yín lórí nẹ́ẹ̀tì yóò gbóòórùn ara ẹ̀. Kò sí ń tẹ́ sọ tí mi ní àtàkì yín, kò sí ń tẹ́ sọ tí mi ní go against yín, àfi tẹ́ bá jáde wá lókù láti wá sọ fún wa.
Tó wà ní ìwé yìí ní Yorùbá.
Mo bí agbọ́n tí bàbá yìí sọ fún wa, bóyá àfáà ni wọ́n ni, bóyá mùsùlùmí ni wọ́n ni, bóyá kìrìsìtẹ́nì bàbá yìí ni, bóyá oníṣẹ̀ṣe bàbá yìí, bóyá wọn ò sì lẹ́sìn, mi ò mọ̀ wọ́n rí. Ṣùgbọ́n sáà gbọ́dọ̀ tí wọ́n sọ, wọ́n ní ìwé yìí, alukurani yìí, kí ni ìwúlò rẹ̀ fún wa nílẹ̀ Yorùbá? Kí ni ìwúlò rẹ̀ fún wa lórílẹ̀‐èdè yìí? Ipa rere wo nìwé yìí ti kó fún wa? Ibo nìwé yìí ti wá dé? Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, kí ni ń fà á? Látara àwé wo ni ti ń ṣẹlẹ̀? Ẹ rí i pé ìtí bàbá yìí ń tọ́ka sí ni ẹ nípa alukuran. Mo tún wá fẹ́ gbé wa débì kan kẹ́lẹ́ mọ̀ pé fídíò yìí èmi fi máa ń sọ fún wa wípé ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yà wọ́n òmùgọ̀ èèyàn. Fídíò tí mò ń gbé jáde kò lè yá àwọn òmùgọ̀ èèyàn, àwọn ọlọ́pọlọ onílàákàyè èèyàn ní fídíò tèmi lè yé. Ìwà gbé wa ká lọ. Kí ni ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ gangan lórí awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́? Ọ̀nà wo ni lèmọ́mù Tọ́líà lọ́gbàdórí oyè, lọ́gbàdórí mọ́bàrí? Ṣé ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ni tí wọ́n ti gbà pọ̀ mọ́ ìdílé àwọn ni àwọn làwọn bí tàbọ́nà àlùpọ̀nkọ́rọ́ yìí lọ́gbà? Kí ló da Alhaji Monsuru Èjìdé bóun pẹ̀lú bóun lòun pẹ̀lú Yunusa, ìmáàmù Yunusa ti mọ́ra wọn? Ọ̀nà wo ni ẹ gbà tẹ́ fi tán tí Alhaji Monsuru Èjìdé fi dúró símsím lẹ́yìn lèmọ́mù Tọ́líà? Àwọn àwo inú gbé lèmọ́mù Tọ́líà wá? Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ilẹ̀ bá pàdé bí fídíò yìí. Èmi fi máa sọ fún wa pé ká má fò ní òṣìṣẹ́, ká ṣe fíìmù yìí gùn ló jẹ́ ká ṣe níwọ̀nba pétéré, ní ò jẹ́ kó gùn rárá. Ẹ má fò rárá, ẹ jẹ́ ká tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́, á wàá rí àṣírí ohun tí mò ń sọ yìí. Ẹ tún tẹ̀lé mi ká lọ, màá wá fi fídíò kan hàn yín. Àṣírí Tọ́líà ti tú, àṣírí Tọ́líà ti tú, àṣírí lèmọ́mù Ògbómọ̀ṣọ́ ti tú, àṣírí rẹ̀ ò bò rárá. Fídíò yóò fi hàn wá wípé àṣírí lèmọ́mù Tọ́líà ó ti tú. Kò wá sí nǹkan méjì tó yẹ káwọn àgbààgbà Ògbómọ̀ṣọ́, àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n parapọ̀, kí wọ́n lé kúrò lórí oyè wọ́rọ́wọ́, kí wọ́n fi ẹgba sìn jáde, kí wọ́n lé kúrò nílùú Ògbómọ̀ṣọ́ pátápátá, torí pé kò lẹ́tọ̀ọ́ láti wà níbi tó wà yẹn. Fídíò yìí yóò fi àṣírí ọ̀pọ̀lọpọ̀ yóò fi hàn wá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Àti ní àtẹ̀yìn àti gbogbo àgbáńlá ayé pátápátá bẹ̀rẹ̀ sí Ògbómọ̀ṣọ́ wípé wọ́n gbé wá bá mi ni. Alhaji Monsuru kò lọ ṣetán láti fẹ́ fa ìmáàmù kalẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n gbé mi ò yá ẹnu Alhaji Monsuru sọ̀rọ̀ perspective à ń tó ń lo òwe ọ̀rọ̀ fúnra wa ni láti pé kájọ wò fúnra wa, kájọ fọgbọ́n wa àti làákàyè wa, kájọ fi gbé nǹkan tó wà lẹ́yìn pé wọ́n gbé wá bá mi ni.
Mo fẹ́ kí n ṣàlàyé àárín yẹn fún wa dáadáa kó lè yé wa, pàápàá jùlọ ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tó jẹ́ wípé ẹ fi bẹ́ẹ̀ tẹ̀lé ètò yìí, tàbí pé báwọn fídíò yẹn ṣe ń jáde kò fi bẹ́ẹ̀ yé wa, pàápàá jùlọ àwọn tí ò gbé lù Ògbómọ̀ṣọ́ rárá. Mo fẹ́ ṣàlàyé àárín yẹn fún wa pé wọ́n gbé wá bá mi ni, wọ́n gbé wá fún mi ni. Kí ni wọ́n gbé wá bá Alhaji Monsuru Èjìdé? Ta ni Alhaji Monsuru Èjìdé gangan? Ta ni Alhaji Monsuru Èjìdé ń lu Ògbómọ̀ṣọ́? Báwo ni Alhaji Monsuru Èjìdé ṣe jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́? Sọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni Alhaji Monsuru Èjìdé, àbí Alhaji Monsuru Èjìdé jọmọ ìlú míì tí ń gbé ìlú Ògbómọ̀ṣọ́? Fídíò yóò fi yé wa. Alhaji Monsuru Èjìdé jọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Kọ́dà má jẹ́ kí n tàn yín, àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ wọn ní gbajúgbajà èèyàn ẹni Alhaji Monsuru Èjìdé ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní ìlú mọ̀ọ́ká ẹni Alhaji Monsuru Èjìdé, kí Ọlọ́run sì kẹ́ bàbá yìí, owó ń bẹ lọ́wọ́ wọn. Wọ́n lọ́la ń kẹ́ bàbá yìí gan o, owó ń bẹ lọ́wọ́ wọn, owó tabua.
Kọ́dà ibi táwọn kan sọ̀rọ̀ wọn dé, wọ́n ní oyè ìdílé lèmọ́mú àgbà tí wọ́n ń gbé láti ìdílé kan sí ìdílé kejì yìí, wọ́n ní ìdílé wọn ló kúrò lórí oyè yìí, pé wọ́n lo bóyá ọdún 19 àbí ọdún 18 lórí rẹ̀ kó tó di pé wá yí sí ilé Ayílára. Ṣé mọ̀ pé yóò yà wá lẹ́nu wípé ẹni tí ìdílé rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe oyè lèmọ́mù tán, kó tó di pé lèmọ́mù gbéṣẹ́, kó tó di pé ó yí bìrìbìrì ó yí kanlé Ayílára, kí ló tún kan bàbá yìí ń bẹ́ẹ̀ tó tó fi ń dá sọ̀rọ̀ ti lèmọ́mù àgbà tó bọ́ sí ìdílé Ayílára? Wọ́n wá fi ń yé wa ń sìn wípé wọ́n gbé e wá bá mi ni, kìí ṣèmi gangan o. Alhaji Mansur Ejide wọ́n rí bá a ṣe pé Alhaji Mansur Ejide sọ pé wọ́n gbé e wá bá wọn ni, wọ́n gbé e wá bá wọn ni. So Alhaji Mansur Ejide jọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, gbajúgbajà èèyàn Alhaji Mansur Ejide jẹ́ bá a ṣe ń gbọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Bàbá bàjá Alhaji Mansur jẹ́ olówó olówó tabua nílùú Ògbómọ̀ṣọ́, tẹ́ pé gbogbo Ògbómọ̀ṣọ́ ń lọ́mọ Alhaji Mansur Ejide. Àwọn àwo ni wọ́n gbé nǹkan wá bá Alhaji Mansur Ejide? Ta ni wọ́n gbé wá bá Alhaji Mansur Ejide? Òní lèmámù Tọ́líà, àfa Tọ́líà, kó tó di pé joyè lèmámù ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní wọ́n gbé wá bá wọn ni, wọ́n gbé wá bá wọn ni, which mean pé Alhaji Mansur Ejide ọmọ àfa Tọ́líà tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí gbólóhùn tá à ń gbọ́ yìí, wọn ò mọ àfa Tọ́líà rárá, wọn rí rí rárá. Àfa Tọ́líà wa lè mọ̀ wọ́n, èmi ò lè dáhùn sáàrin ẹ̀ bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé wọ́n gbé wá bá mi ni, wọ́n gbé wá bá mi ni, àbí wọ́n gbé wá bá Alhaji Mansur Ejide ni. Ta ni wọ́n gbé wá? Òní àfa Tọ́líà, láti ṣèrànlọ́wọ́ fún àfa Tọ́líà láti dé orí ipò lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Tó bá wá débẹ̀ takun, ó dúró ti sim sim kí èrà ọmọ rà. Mo á fẹ́ ká tẹ̀síwájú. Mo sọ pé fídíò yìí, àfi ká pò láti bẹ̀rẹ̀ ká wò dópin, a ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí níbi fídíò yìí. Ǹjẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ òríjìnà ni àáfà Tọ́líà, àbí àmúlùmọ́là ni, àbí ẹ fi lú àwọn ẹbí Ayílára ni? Fídíò yìí ó fọ̀pọ̀lọpọ̀ àṣírí hàn wá, yóò tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí fún wa. Báwo lèèyàn àwọn èèyàn ṣe ń kọ ominú wípé ṣé arákùnrin yìí, àáfàá yìí, sọmọ Ògbómọ̀ṣọ́ sì ni lèmọ́mù Tọ́líà báyìí, àbí kì í sọmọ Ògbómọ̀ṣọ́, àti bó lọ̀rọ̀ tí ń wọ́ bọ̀ wá? Àwọn àwo ló ń tú àṣírí yìí? Ǹjẹ́ wọ́n mọ̀ pàṣírí làwọn ń tú ni àbí wọn ò mọ̀? Fídíò yìí ó fi ọ̀pọ̀lọpọ̀ àṣírí hàn wá. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Lópin ìgbà tó ti jẹ́ pé àwọn náà gbé wá bá wọn tí mọ̀ mọ́ bó ṣe fẹ́ ṣe, wọ́n wá ìmọ̀ràn wá nù, wọ́n sì mọ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe yìí, owó làwọn ò ná àbí nǹkan kan làwọn ò ṣe. So nídìí èyí, àwọn gangan ni wọ́n gbé wá bá torí kan lè ṣe àmójútó níná lílò tí wọ́n bá ṣe lábẹ́.
Ẹ rí i pé mo sọ fún wa nípìnlẹ̀ ń sìn wípé Alhaji Mansur Ejide, èmi ò mọ̀ wọ́n lójú, ṣùgbọ́n àlẹ́jẹ́ lè ẹ rí i pé ẹni tó bá jẹ́ lọ́lá ń lù ú, tó jólówó ń lù ú, tó jẹ́ èèyàn ńláńlá ń lù ú, ìlú mọ̀ọ́ká ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó mọ̀ wọ́n, ọ̀pọ̀lọpọ̀ ẹni ò ní mọ̀ wọ́n lójú, tí ó máa gbọ́ wọn, yóò máa gbọ́ wọn, wọ́n máa gbọ́rọ̀ ń pa wọn. Ẹgẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Gbajúgbajà olówó wọn pa Alhaji Mansur Ejide, wọ́n ní wọ́n gbé wá bá mi ni. Ìyẹn ni wípé àwọn kan ló mú àáfàá Tọ́líà wá bá Alhaji Mansur Ejide, torí pé Alhaji Mansur Ejide lówó lọ́wọ́. Àpáàdì fún pé lówó lọ́wọ́, ó dàbí ẹni pé wọ́n tún máa ń ná owó yẹn. Ọ̀dà tí wọ́n á ná sílẹ̀ mi ò lè tí mọ̀. Wọ́n máa ń ná owó yẹn ìlọ́jẹ́ wọn ó gbé wá pé tọ̀ kí wọ́n ṣèrànlọ́wọ́ fún àáfàá Tọ́líà. Ṣé a mọ̀ pé ìrànlọ́wọ́ póríṣiríṣi, ìrànlọ́wọ́ sì pín síbì kan, ṣùgbọ́n lára ìrànlọ́wọ́, ẹ jẹ́ kí n ra bẹ́ díẹ̀ fún wa bẹ́ẹ̀. Nìrànlọ́wọ́ jíjẹ mímu, níná lílò, wíwọ̀ sọ́rùn, wíwọ̀ sẹ́sẹ̀, fìlà ní, aago ọwọ́ ni, àlìkínbà ni, ilé ni, àti túnléṣe ni, mọ́tò lílò ni, òkìkí gangan fúnra ẹ̀. Ẹ rí wípé ẹni tí a bá ti ń rí méèyàn ńlá, àwọn èèyàn ńlá ọmọ mọ́. Ẹni a bá ti ń rí méèyàn ńlá ńlá láàrin ìlú, Téèyàn ńlá kan mú gẹ́gẹ́ bí ọmọ pò ló ń bínú, gbogbo àwọn èèyàn ńlá lọ àlù náà ni ó mọ̀ pẹ̀lú ẹ bàbá yẹn, wọ́n sì mọ̀ fọwọ́ bàbá wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ bí ni ó ti ṣe ẹsẹ̀ gbé tí wọ́n máa fi ọlá ẹni tí wọ́n mọ̀ mọ́ ni tí wọ́n máa kìlọ̀ fún pé ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ o, nítorí pé ó bínú sí i. So ìyẹn pé wọ́n gbé e wá bá mi ni mo fẹ́ ká gbàlàyé lórí rẹ̀. Wọ́n gbé e wá bá mi ni, ìyẹn ni gbólóhùn tí wọ́n ní àlejẹ́lẹ̀ tí ń jáde lẹ́nu Alhaji Monsuru Ejide. Ta ni wọ́n gbé wá bá? Àfa Àtọ́lẹ́yà. Àwọn àwo ló wá gbé e wá bá gangan? Ọ̀rọ̀ sì débẹ̀, ọ̀rọ̀ débẹ̀. Àwọn àwo gangan ló gbé àfa Àtọ́lẹ́yà wá bá Alhaji Monsuru Ejide? Ọ̀rọ̀ débẹ̀. Mo fi sọ pé àmọ̀ tẹ́ kẹ́jẹ́kẹ́jẹ́ ni. Ẹ jẹ́ ká sún síwájú.
Ìmáàmù náà, àwọn yìí sì gbé lọ́dọ̀ Alhaji Monsuru lórúkọ wípé ọmọ inú ilé ibi tó tẹ́ fẹ́ fi jẹ ìmáàmù ní tí ń ṣe ilé ayé lára. Ọ̀rọ̀ wa ti wáyé padà ní ìsinmi kì í sọmọ nínú ayé lára. Alhaji Monsuru lóhùn tí gbọ́ bẹ́ẹ̀ torí pé àwọn tán mú wá bá wọn, wọn ò tó tí ì tó irú ìyẹn rìn padà wá. Tálájì Monsuru fi ń sọ fún gbogbo ayé àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo àgbáńlá ayé pátápátá bẹ̀rẹ̀ láti ìlú Ògbómọ̀ṣọ́ wípé wọ́n gbé wá bá mi ni. Alhaji Monsuru kò lọ ṣetán láti fẹ́ fa ìmáàmù kalẹ̀, ṣùgbọ́n.
Mo rò pé ọ̀rọ̀ yẹn ó ń yé wa. Gẹ́gẹ́ bí n tá à ń gbọ́ sí ni pé Alhaji Monsuru Ejide kì í ti pa àwọn gangan ẹni wọ́n ní láníyàn láti fa Lèmọ́mù Ògbómọ̀ṣọ́ kalẹ̀ fún ìlú, ṣùgbọ́n àwọn kan ló gbé lọ bá wọn, àwọn kan ni ló gbé lọ bá wọn. Àwọn tó wá gbé Lèmọ́mù Tọ́líà lọ bá Alhaji Monsuru Ejide, ẹ jẹ́ ká farabalẹ̀ ká máa gbọ́ fídíò yìí lọ o. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa tú jáde níbi fídíò yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Wọ́n gbé mi ò yá ẹnu Alhaji Monsuru sọ̀rọ̀ o, perspective à ń jọ ń lo òwe ọ̀rọ̀ fúnra wa ni láti pé kájọ wò fúnra wa, kájọ fọgbọ́n wa àti làákàyè wa, kájọ fi gbé nǹkan tó wà lẹ́yìn pé wọ́n gbé wá bá mi ni.
Bẹ́ẹ̀ni.
Lópin ìgbà tó ti jẹ́ pé àwọn náà gbé wá bá wọn tí wọn mọ bó ṣe fẹ́ ṣe, wọ́n wá ìmọ̀ràn wá nù, wọ́n sì mọ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe yìí, owó làwọn ò ná àbí nǹkan kan làwọn ò ṣe. So nídìí èyí, àwọn gangan ni wọ́n gbé wá bá torí kán lè ṣe àmójútó níná lílò tí wọ́n bá ṣe lábẹ́ ìmáàmù náà. Àwọn yìí sì gbé lọ́dọ̀ Alhaji Monsuru lórúkọ wípé ọmọ inú ilé ibi tó tẹ́ fẹ́ fi jẹ ìmáàmù ní tí ń ṣe ilé ayé lára.
Ẹ rí i pé ara ibi tí wàhálà ti ń yọjú nìyẹn, ara ibi tí wàhálà ti ń yọjú tí wọn ò tètè fura. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sìn ìṣeéṣe kọjá wípé àwọn ọmọ tó jẹ́ òríjínà bíbí ilé Ayílára gangan ó wà lára àwọn tó gbé, àbí kápá àwọn gan ló gbé Lèmọ́mù Tọ́líà yìí wọlé. Bọ̀tá bá ń tẹ̀lé fídíò yìí lọ, àṣírí ọmọ tún jáde. A ó máa ráṣìírí yẹn lẹ́yọ̀ ọ̀kan èjì, ẹyọ ọ̀kan èjì, àṣírí yẹn máa tún jáde. Mo fi máa ń sọ fún wa wípé ká má fò, ká má fò. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí a ó rí níbi fídíò yìí, a ó rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí níbi fídíò yìí. Ẹ jẹ́ kára máa wò ó lọ wẹ́rẹ́wẹ́rẹ́, a ó rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Wáyé padà ní ìsinmi kì í sọmọ nínú ayé lára. Alhaji Monsuru lóhùn tí gbọ́ bẹ́ẹ̀ torí pé àwọn tán mú wá bá wọn, wọn ò tó tí ì tó irú ìyẹn rìn padà wá. Tálájì Monsuru fi ń sọ fún gbogbo.
A rí wípé lórí ọ̀rọ̀ Lèmọ́mù Tọ́líà Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gbin ló ti ta bá àpèrè Ṣọ̀ún, ọ̀pọ̀lọpọ̀ àbùkù ló ti ta bá ìlú Ògbómọ̀ṣọ́ kọ́ra tí ò tí ì dúró. Ọ̀pọ̀lọpọ̀ ìdọ̀tí ní àwọn èèyàn ń jù sínú ààfin tó lè jẹ́ pé Ọlọ́run ni ò kọ́ bẹ́ẹ̀, nítorí wípé a ó rí wípé tajá tẹran Àtàwọn tó kàn àtàwọn tí ó kàn, pàápàá jùlọ àwọn tó jẹ́ àfa ará ta àtàwọn tí ọ̀fà náà, ọkùnrin, obìnrin, gbogbo ẹ̀nà dojúkọ ní Ògbómọ̀ṣọ́ láti máa fàbùkù kan àpèrè Ṣọ̀ún, láti máa fi àbùkù kan bàbá wa ẹni ńlá, ẹni yẹ, ẹni àpọ́nlé, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty bàbá wa fa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Kájí ọpẹ́ lórí bàbá, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́dọ̀ kínní, káàsì ọpẹ́ lẹ́nu lọ gbáà. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá. Ẹ rí wípé ń ló mú kọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ojúlówó ọmọ ọkọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, àwọn olórí alálùbáríkà kún ọbẹ̀ jáde ìpè á, kí ló dé? Sẹ́mọ̀ wá yẹ̀yẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ni? Sẹ́mọ̀ yẹ̀yẹ́ àpèrè Ṣọ̀ún ni? Sẹ́mọ̀ yẹ̀yẹ́ bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta? Gbogbo ẹnikẹ́ni tí bá wá ń yẹ̀yẹ́ bàbá yìí, ìlú ní yẹ̀yẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ àti ìgbìrẹ̀ ní yẹ̀yẹ́. Gbogbo ẹni tó bá dúró ń dùn wípé kó wọ́n tàbùkù ọba Ghandi, àpèrè Ṣọ̀ún ló ń tàbùkù. Iná fà tó ní kálukú fi dìde tí wípé á, kí ló jẹ́ tí àwa mùsùlùmí tí ìwà wa rí báyìí? Kí ló dé tí àwa mùsùlùmí tó tọ́ àtòdodo jìnnà sí wa? Kí ló dé tẹ́pọ̀ àwa mùsùlùmí àti dájọ́ òtítọ́ àti dájọ́ òdodo ó dì nira fún wa, àfẹ́jú èké? Kí ló dé pọ̀ àwa mùsùlùmí a ò lè rí àwọn tó ń ṣiṣẹ́ láabi ká sì ká wọn lọ́wọ́ ẹ̀kọ́? Kàkà tá a fi ká wọn lọ́wọ́ ẹ̀kọ́, tẹ́ bá wá bí àwọn tó ń ṣiṣẹ́ bíi gẹ́gẹ́ wò, tẹ́ wádìí wọn wẹ́ẹ́ rí pé mùsùlùmí gbogbo wọn, mùsùlùmí gbogbo wọn. Ìlọ́fà tí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ojúlówó ọmọ ọkọ náà fi jáde pé ẹ̀ ní yẹ̀yẹ́ bàbá wa, ẹ̀ ní yẹ̀yẹ́ àpèrè Ṣọ̀ún lórí wípé bàbá wa pàṣẹ fún lèmọ́mù Tọ́líà wípé kó padà sílé, kí lèmọ́mù kó padà sílé, kí mọ̀lẹ́bí Ayílárọ́ padà sílé, ẹ lọ jókòó tùbínùbí. Ìfẹ́ tí ń bẹ láàrin mọ̀lẹ́bí, ẹ fi ìfẹ́ síbẹ̀ padà, ẹ lọ jókòó lẹ̀ papọ̀, ẹ jọ foríkorí, ẹ fukùn lukùn, ẹ lọ ṣèwádìí ara yín dáadáa. Bàbá wa His Imperial Majesty, wọn ò lè mọ kankan pa bí Ayílára ní tí ń jó títọ́ tí ń jẹ́ òdodo. Wọn ò lè mọ nǹkan kan nípa mọ̀lẹ́bí Ayílára nítorí pé wọn kì í sọmọ bíbí ilé Ayílára. Bóun ni bàbá ṣe wá lè dájọ́? Bóun ni bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, báwo ni bàbá wa ṣe lè dájọ́ pé lèmámù Tọ́líà o, òríjìnà ọmọnulé ni? Báwo ni bàbá wa ọlọ́lá ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa His Imperial Majesty Ọba Ghandi, báwo ni ẹ ṣe lè fọ́ sọ̀yà pé lèmámù Tọ́líà o kò kí ń sọmọnulé? Ìdí tó fà á nìyẹn. Wọ́n ní òkun òní kùn kó nínú má mọ́nú, ajẹun ló sì mọ́wọ́ rẹ̀ pọ́nlá. Ẹ̀yin tẹ́lẹ̀ ìdìmọ́mù Tọ́líà tó pera rẹ̀ lójúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára gangan, ó gbọ́dọ̀ mọ òtítọ́ àti tí ń jódodo, ọ̀nà láti fira ẹ̀ hàn ní ti tòótọ́, ní ti tòdodo, ní ti ìlànà Ọlọ́run tànàbí, ìlànà bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kó fi hàn mọ̀lẹ́bí pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára lòun, kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá wo lè mọ̀ kankan pa ẹ̀ o. Lè má mú gangan, lè má mú Tọ́líà, òun gangan ló lè fọ ọ̀rọ̀ yìí mọ́. Ó ní gangan ló lè ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ yìí. Òun gangan ló lè fi yé mọ̀lẹ́bí bóun ṣe jẹ́, bóun ṣe tapọ̀ pẹ̀lú wọn. Òun gangan ló lè túṣu désàlẹ̀ kòkò fáwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n lè mọ̀ wípé lóòótọ́ dájú sáká òríjínà ọmọ bíbí ilé Ayílára ìní àfà Tọ́líà. Ká dẹ̀ má gbàgbé, ká má gbàgbé, a rí wípé àwọn tó jójúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára gan ń sọ lọ́rọ̀, wọ́n sì tẹnu mọ́, wọ́n jẹ́ lájẹkúnná wípé ìran mẹ́ta, oríṣi èèyàn mẹ́ta iná wà nínú ẹbí Ayílára, pé igun ẹrú wà nínú ilé àwọn dòní yìí, àwọn ẹrú táwọn bàbá àwọn rà tí wọn ò lọ mọ́, tá ń bímọ, tá ń bímọ lẹ̀. Wọ́n ní igun àwọn tó wá ka kéwú nu létí ọ̀lọ́mọ́ táwọn náà ń bímọ lẹ̀ bímọ lẹ̀ nínú ilé ọlọ́wà ń bẹ̀. Pàápàá jùlọ àwọn tó wá jójúlówó ọmọ ọkọ bíbí inú ilé Ayílára gangan, wọ́n làwọn náà wà ń bẹ̀. Ìpele mẹ́ta ìlọ́ wà ní inú ẹbí Ayílára.
Èwo wá ní Lèmọ́mù Tọ́líà gangan? Èwo ló jẹ́ nínú ogun mẹ́tẹ̀ẹ̀ta? Èwo ló jẹ́ nínú ogun mẹ́tẹ̀ẹ̀ta? Igun wo gangan ní tiẹ̀? Ṣé ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni bóun ṣe ń pè rẹ̀ pé ojúlówó lòun, ojúlówó lòun, ọwọ́ ayẹ kó fira ẹ̀ hàn? Ṣégun àwọn tí àwọn bàbá wọn rà lẹ́rú ń jọ̀hún ni igun rẹ̀ Lèmọ́mù Tọ́líà ni, àbígun àwọn tó wá kéwú nínú ẹbí Ayílára tí wọ́n takú síbẹ̀ tí wọ́n gbálé wọn lọ mọ́, tó kálukú sì nílé mọ̀lẹ́bí tẹ́ nílùú wọn? Tàbí kè wá ṣe ìkankan nínú mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n kàn gbé wá, bóyá ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ gangan ni, bóyá wọ́n kàn gbé wọ́n láàrin wọn ni, bóyá kèké wá sọmọ ìlú Ògbómọ̀ṣọ́ rárá. Ẹ má jẹ́ ká gbàgbé o. Kódà àwọn kan ń sọ débi wípé, wọ́n ń sọ débi wípé tá a bá ń rò títọ́ rẹ̀, tá à ń ròdodo rẹ̀, á mọ̀ mú wá fún wa. Allegedly, à ń gbọ́ wípé Lèmọ́mù Tọ́líà kò ń sọmọ Ọ̀yọ́ State rárá. Wọ́n ní kò kì í ṣe ọmọ Ọ̀yọ́ State. Wọ́n ní kò kì í ṣe ọmọ Ọ̀yọ́ State rárá. Sẹ́ni pé ọ̀rọ̀ yìí ó lágbára gan, ṣùgbọ́n fídíò yìí, tá a bá tẹ̀lé kẹ́jẹ́ kẹ́jẹ́ kẹ́jẹ́, a ó rí àwọn òtítọ́ kan, a ó rí àwọn òdodo tó fojú hàn. A rí àwọn òtítọ́ kan dìmú bẹ́ẹ̀ o, a dẹ̀ rí àwọn òdodo kan dìmú nínú ara wa tá a gbọ́ mọ̀ finú ara wa rò wípé bó ti yẹ kó jẹ́ leléyìí, bó ti yẹ kó jẹ́ leléyìí, tí ó dẹ̀ mọ hàn sí wa lójú wípé kò dájú wípé ojúlówó ọmọ ọkọ ni Lèmọ́mù Tọ́líà. Kò dájú, kò dájú rárá, kò dájú rárá. Mo fi ní ká tẹ̀lé mi, ẹ má jẹ́ ká fò, ẹ jẹ́ ká máa bá a lọ kẹjẹkẹjẹ. Ẹ rí i pé ọ̀rọ̀ Lèmọ́mù Tọ́líà yìí ìní mábùkù bá lu Ògbómọ̀ṣọ́ dòní yìí. Ògbómọ̀ṣọ́ ò tí ì bọ́ lọ́wọ́ àbùkù, àpèrè Ṣọ̀ún ò tí ì bọ́ lọ́wọ́ àbùkù. His Imperial Majesty bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, àwọn èèyàn ò sinmi láti máa fàbùkù kan bàbá dì sí bí mo ṣe sọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àbùkù tí fífẹnu sọ ńbẹ̀ ń bẹ̀rẹ̀ pẹtẹ bí wọ́n ṣáàtà àwọn ẹni yìí kàn mọ́ yẹ̀yẹ́ Ọba Ghandi ní àmọ́. Àbùkù tí fídíò ńbẹ̀ ń bẹ̀rẹ̀ pẹtẹ, àbùkù ti fídíò lóríṣiríṣi tí wọ́n ń ṣe nípa bàbá Ọba Ghandi, nípa àpèrè sọ, nípa ìlú Ògbómọ̀ṣọ́, nípa mọ̀lẹ́bí bàbá Ọba Ghandi, oríṣiríṣi là ń rí tó ń jáde. Ẹ wo àwọn ìgbésẹ̀ rere, ìgbésẹ̀ olóore, ìgbésẹ̀ alálùbáríkà tí bàbá ń gbé nílùú Ògbómọ̀ṣọ́. Torí pé ẹ wo bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ, bàbá ń tẹnumọ́ wípé ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ ńlọ jẹ àwọn lógún gbogbo wàhálà yìí lọ. Ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ ńlọ jẹ Ọba Ghandi lógún. Bílù Ògbómọ̀ṣọ́ de dàgbàsókè, bílù Ògbómọ̀ṣọ́ ṣe làmìlaka, bílù Ògbómọ̀ṣọ́ ṣe jẹ́ aṣíwájú fáwọn ìlú yòókù ńlẹ̀ Yorùbá. Ẹ̀rí pé kò kì í ṣiṣẹ́ kékeré, kò kì í ṣiṣẹ́ kékeré o. Iṣẹ́ ìdàgbàsókè, iṣẹ́ development, kò ń ṣiṣẹ́ kékeré. Kò ń dẹ̀ ń ṣe iṣẹ́ tí ẹ lè book ọdún 2, ọdún 3 pé mo fẹ́ kílù mi ó ní ìdàgbàsókè, ẹ wá book ọdún 2, ọdún 3, ó kéré. Ẹ dẹ̀ rí wípé níbi 25 years agenda tí bàbá gbé kalẹ̀ láti fi tún lú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ṣe, ẹ rí i pé ẹ má jẹ́ ká tara wa, àyà ti bẹ́lẹ̀ ọbẹ̀rẹ̀, àyà ti bẹ́ sílẹ̀ ọbẹ̀ ṣeré. Eléyìí kò ń ṣeré ṣeré, kì í sọ̀rọ̀ àwàdà. Gbogbo ohun tí ń lọ nínú Ògbómọ̀ṣọ́ lọ́kejì ọ̀kan èjì ọ̀kan èjì, kọ́dà ọba míì tó ti wà lórí oyè lọ́gbọ̀n ọdún, 40 ọdún, kò tí ì ṣètò bẹ́ẹ̀. Àfihàn bàbá, èmi ọmọ bàbá lójú, àfihàn wọn ní tí wọ́n ń ṣe jáde ní tá à ń gbọ́ àwọn fídíò wọn tá à ń rí làwa fi ń sọ̀rọ̀. Ọlọ́run dìídì gbé Ọba Ghandi fún wa nílẹ̀ Yorùbá ni. Ẹ̀rí pé mo máa ń sọ, iṣẹ́ tí bàbá ń ṣe ti tayọ ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ má bínú o, ẹ má bínú, ẹ má bínú rárá. Iṣẹ́ tí bàbá ń ṣe ó ti tayọ Ògbómọ̀ṣọ́. Bàbá wa His Imperial Majesty, wọ́n ti dọba ilẹ̀ Yorùbá pọ́nbélé. Iṣẹ́ tí wọ́n ń ṣe ti tayọ tògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọba ń wò wọ́n ní àríkọ́ṣe ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ń wò wọ́n láríkọ́ṣe ní báyìí. Mo fẹ́ lámìlaka lẹ́nu iṣẹ́ mi, níbi iṣẹ́ ìjọba ni, níbi iṣẹ́ oṣù ni, níbi iṣẹ́ kọ́mpìnì ni, níbi ìṣòwò ni, àfi kéèyàn máa wo fíìmù Ọba Ghandi.
Ọpọlọ olúwa ọmọ sọjí ni pé ha, ìdàgbàsókè ńlọyẹmí, ńlọyẹsẹ mi, tó sì jẹ́ pé bó ti yẹ kó rí nìyẹn. Níjọ́ bàbá wo gorí oyè, níjọ́ ni bàbá gorí ìtẹ́ bàbá wọn gangan orí àpèrè sọ̀hún, só ti tọ́dún 10 ni, só ti tọ́dún 8 ni, só ti tógún ọdún ni? Ẹ lọ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ wo tí ń ṣẹlẹ̀, ẹ wo omi tó ti kú látijọ́ yìí. Bàbá jí omi yáà, bàbá jí omi, omi ṣiṣẹ́ padà nílùú Ògbómọ̀ṣọ́, omi ṣiṣẹ́ padà nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ máa wọ àwọn fídíò tí mò ń ṣe sẹ́yìn ní fi máa bẹ̀ wá lórúkọ Ọlọ́run ọba tóbi tó Ọlọ́run ọba tóbi tóbi Anabi Muhammad. Mo fi Jesus Christ mo fi bẹ̀ wá, mo fọ̀rọ̀ mílà, mo fi bẹ̀ òǹkálukú tó bá jẹ́ tó òǹkálukú òǹkálukú mo ń bẹ̀. Mo sọ pé tá a bá wo fọ́nrán tuntun tán, àwọn olórí olórí alágbàáyé kẹyàn, ẹ jẹ́ ká wò ká tún wò, ẹ wá jẹ́ ká padà sẹ́yìn, ká subscribe, ká tẹ notification button yẹn tá a bá ti ṣe tẹ́lẹ̀. Tá a bá ti ṣe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni, ẹ̀kan péré ni. Àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ wò lọ, àwọn iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun, iṣẹ́ olóore, iṣẹ́ alálùbáríkà, àwọn iṣẹ́ ìdàgbàsókè tí bàbá wa ọlọ́lá wa, ẹni ńlá wa, ẹni yìí, ẹni àpọ́nlé, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, àwọn iṣẹ́ ribiribi tí bàbá yìí ti ṣe láṣeparí, ẹ lọ wò ó, tí bàbá yìí tó dáwọ́ dúró, bàbá ò tún dáwọ́ dúró, wọ́n sì tún síbọ̀ omi ní báyìí. Ẹ rí i pé omi tí wọ́n ní over 80 million, 80 million, over 80 million ni wọ́n ná sómi yẹn. Àwọn onínú bí, àwọn èèyàn bí, àwọn kọ̀rọ̀kọ̀ sí ènìyàn, wọ́n sì lọ bẹ̀, wọ́n sì lọ gé gbogbo àwọn wáyà tí wọ́n fi ṣiṣẹ́, tí wọ́n fi ṣiṣẹ́ omi yẹn náà. Gbogbo àwọn páìpù ẹ̀, wọ́n ní wọ́n sì lọ bẹ̀, wọ́n sì bà á jẹ́. Wọ́n ò kó lọ bẹ́gẹ́ bá ṣe ń gbà lẹ́jẹ́ lé o. Kìí ṣe pé àwọn tí ń ṣe bólà wọn lọ gé, tí wọ́n kó lọ, tí wọ́n lọ tà o, kìí ṣàwọn o. Àwọn èèyàn burúkú ni tí wọ́n ò fẹ́ ìdàgbàsókè fún ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn bíi tí wọ́n dòǹdò wípé Ògbómọ̀ṣọ́ ò ní dàgbà lójú ayé tàwọn, tẹ́ pé rọ́ ni wọ́n pa. Àwọn èèyàn burúkú èèyàn tí wọ́n dòǹdò wípé ọba Ghandi là ń bá ṣọ̀tẹ̀, ṣùgbọ́n tí ń ṣe sínú ìlú Ògbómọ̀ṣọ́, àníjẹ́ kórìí kankan sí ń bẹ̀. Ta ni wọ́n bá ṣọ̀tẹ̀ ní gbogbo ẹ̀? Ẹ rí i pé ìlú gangan ni wọ́n ń bá ṣọ̀tẹ̀. Ògbómọ̀ṣọ́ wọn ò fẹ́ kó dàgbà. Gbogbo ohun tó yìn sí Imperial Majesty Ọba Ghandi ń ṣe, ṣé wọ́n ń ṣe fúnra wọn ni? Ṣé wọ́n ń ṣe fún ìyàwó wọn ni, màmá wa? Ṣé wọ́n ń ṣe fáwọn ọmọ wọn ni? Ṣé wọ́n ń ṣe fún mọ̀lẹ́bí wọn nìkan ni? A rí i pé gbogbo Yorùbá lápapọ̀ ni wọ́n ń ṣe fún. Anybody lè lọ ìlú Ògbómọ̀ṣọ́ láti lọ rent ilé, lọ kọ́lé bẹ̀ gan. Ẹ̀ẹ́dẹ̀ ìwé tó tí wọ́n bá ń ṣe, wọ́n fẹ́ kí iná ó dúró, wọ́n ti tẹsẹ̀ bọ̀ yẹn, kí náà ìjọba ó dúró ní Ògbómọ̀ṣọ́. Àwọn tó bá fẹ́ dá company ńlẹ̀, wọ́n ó lè rí dá kalẹ̀. Wọ́n mójútó ètò omi ìgbà wọ́n ba omi ti bọ́ ẹ̀ ti water works jẹ́. Èmi sì nígbàgbọ́ pé omi yẹn ó padà ṣiṣẹ́ láìpẹ́, yóò ṣiṣẹ́ padà, omi yóò ṣiṣẹ́ padà. Bàbá ti tara bọ́bọ́ o, bọ́ọ̀ sì ni ẹ ń gbé káàkiri káàkiri gbogbo ìlú báyìí sì ẹ rí wípé ọkọjá bẹ́ẹ̀. Bàbá fẹ́ yọ ìṣẹ́ àtòsí kóònù lè yọ kóònù lẹ̀ Ògbómọ̀ṣọ́ pátápátá. Ọlọ́run náà ń kún bàbá ẹ yọ kejì, òsì ń yọsẹ̀ ń kú l'Ógbómọ̀ṣọ́, òsì ń yọsẹ̀ ń kú l'Ógbómọ̀ṣọ́. Ẹ rí i pé iṣẹ́ ribiribi, iṣẹ́ olóore, iṣẹ́ lálùbáríkà òní bàbá wa ìsìn Majesty Ọba Fọlábí Ghandi ni wọ́n ń ṣe sílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Ọlọ́run ní pin wọ́n pa, Ọlọ́run ní pin bàbá yìí ń pa. Ìdàgbàsókè yìí gangan yìí ní ń bí àwọn kan nínú. Ọ̀rọ̀ ti dójú agbami. Ìdàgbàsókè yẹn gangan ní bí ọ̀pọ̀lọpọ̀ nínú. Àlẹ́jẹ́ lè bá ṣe ń wú gbọ́, àwọn bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ń bẹ ń bẹ, àwọn ìta ń bẹ ń bẹ bọ́ àrọ̀ yín. Àtọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni, àtàrà àta ni, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ fọwọ́ wọ́nú. Ẹ jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó dàgbà, ẹ jẹ́ agbègbè rẹ̀ kó dàgbà. Àwọn nǹkan ńláńlá ribiribi tó yẹ tí máa ń wà nílùú ńlá tí bàbá ọba Ghandi ń gbé wọlé, ẹ má fọwọ́ bàjẹ́ kàn án. Ẹ kún bàbá, ẹ jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ dàgbàsókè torí àwọn ọmọ yín, torí àwọn ọmọ tẹ́yìn bí sínú. Ẹ̀yin lè sọ pé ẹ̀ nílò, kò tí àti bẹ́ẹ̀ ti fẹ́ ṣe ẹ̀ nílò rẹ̀. Ta ní bẹ tí èmo mi? Ta ní bẹ tí ò kì ń wẹ̀? Ta ní bẹ tí ò kì ń lọ toilet? Ta ní bẹ tí ò kì ń fọṣọ? Ta ní bẹ tí èfọ mọ́tò rẹ̀ tó bá ní mọ́tò, kẹ̀kẹ́ mọ́ machine? Omi yìí là ń lò fún gbogbo. Omi là ń lò láti dáná oúnjẹ. Gbogbo ń tà ń ṣe láyè, gbogbo ohun èlò tí wọ́n ń ṣe fún wa náà, omi ń bẹ ń bẹ. Ẹ rí wípé àríbì kankan tí omi sí.
Kí wá lóde tí wọ́n ń dínà kò mẹ́mọ́ ṣiṣẹ́ ní Ògbómọ̀ṣọ́? Water works yóò gbọ́dọ̀ ṣiṣẹ́ láìpẹ́ yẹ dìímọ́wọ́. Mo nígbàgbọ́ rẹ̀, èmi ní ìgbàgbọ́ rẹ̀, yóò ṣiṣẹ́. Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ láabi yẹn tí wọ́n lọ bá water works yẹn, wọ́n padà fojú hàn, wọ́n kóra wọn síta tí wọ́n túbá. Ọkàn mi ló ń sọ fún mi bẹ́ẹ̀, torí wípé àwọn rò pọ̀ Ọba Ghandi làwọn ń ṣaburú fún ni. Irú gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ wọ́n ń ṣaburú fún. Àwọn èèyàn tí ń gbé orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, kódà àwọn tí ń kọjá lọ, tí ń fọ mọ́tò ńbẹ̀, tí ń mumi ńbẹ̀, tí ń ra jíjẹ, tí ń ra mímu ńbẹ̀, gbogbo ẹ̀ ṣàkóbá fún. Kì í sọ Ọba Ghandi. Ọba Ghandi lómi ńlé wọn lómi láàfin. Ṣé torí tí wọ́n ní àbí ṣe odidi omi water works ní 80 million, sọmọ kékeré owó wá ni? Kì í ṣe ọmọ kékeré owó, kì í ṣe ọmọ kékeré owó. Èmi sì nígbàgbọ́ wípé water works yóò ṣiṣẹ́ láìpẹ́ láì jìnnà. Gbogbo àwọn tí wọ́n ń ṣèbàjẹ́ fún Ọba Ghandi, tí wọ́n ń bọ́ Ọba Ghandi yáà, ojúlé àwọn ọmọ ọkọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ti jáde, ó ti jáde, wọ́n ti jáde, wọ́n bá wọn sọ̀rọ̀ yáà, wọ́n bá wọn sọ̀rọ̀. Tọ́láwọn náà káwọ́ gbéra, wọ́n wò wọ́n wò kán máa yẹ̀yẹ́ ọba ìlú wọn, wọ́n sì wò wọ́n kí wọ́n káwọ́ lẹ́nà wípé ẹ máa ṣèlú Ògbómọ̀ṣọ́ bá ṣe wù yín. Àwọn náà máa pàrọwà fún wọn ni, wọ́n máa pàrọwà fún wọn ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká gbọ́rọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pe Ọba Ghandi, ọba Ògbómọ̀ṣọ́, ọba wa Aláyélúwà Àfọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, gbogbo ẹ̀yin tẹ́ ń pe Ọba Ghandi, ọba Ògbómọ̀ṣọ́ ní ọba kèfèrí, kò ní dáa fún yín.
Àmín àṣẹ.
Èmi mo wá fèsì, mo wá fún ilé pé ẹjọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ followers wa tẹ́ ń wọlé, ẹjọ́, mo fẹ́ kẹ́ máa wọnú, mo fẹ́ kẹ́ wá ẹ súnmọ́ bí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pe Ọba Ghandi Afọlábí, tẹ́ ń pè ní ọba kèfèrí, kò ní dáa fún yín.
Àmín àṣẹ, àmín, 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 àmín.
Ẹ̀yin sọ pé àyàfi o, gbogbo owó tó bá ti tọ̀ ń lanu pàgà tọ́lọ́run fún lẹ́nu tó ń pariwo, tó ń pe ọba Afọlábí Ghandi, tó ń pè ní ọba kèfèrí, tí wọ́n bá ń jẹ ọlá ńlé yín, ọlọ́wọ́ kà ọlá ń kú.
Amina, amina, amina. Mi ò bá ìrònú pọ̀wàdà. Amina, orí bẹ́ẹ̀.
Kí ló mú yín ná? Ṣé ẹ ya wèrè ni? Ẹ wá ń pe odidi ọba, odidi ọba àlú, lórí bẹ́ẹ̀ tí ṣe ń kéré ọba àlú wa wọn, ẹ ti kéré àwa.
Islam la ń ṣe. Kí ni nǹkan tí Islam sọ fún wa? Kí ló kọ́ wa sáàtẹ̀lé tí Islam wa? Islam ò fẹ́ràn kò fábòsí. Ẹ jókòó tirọ, ẹ jókòó tàbòsí, ẹ rí tí ń jòdòdò, ẹ ò ní sọ. Ìparí fídíò yìí pẹ̀lú ògùn ọlọ, ẹ rí nǹkan tí máa post sílẹ̀. Ìgbọ́rọ̀ ti di méjì bá ń kọ́lé tó ti sọ síwájú ni, kì í ṣe on national TV, national TV l'Abuja lọ́ọ́ ti ṣe program tó gbé ti ń béèrè pé ìmáàmù tẹ̀ wò yìí, ah, ọmọ ìlú àwọn ẹni, báwo ló ṣe jẹ́ tó fi wá di pé wọ́n di ìmáàmù ní ìlú Ògbómọ̀ṣọ́? Kó wá explain ara rẹ̀, kó rí explain ara rẹ̀ tó fi di sí nílùú Ògbómọ̀ṣọ́. Báyìí ṣe ń bá wa sọ̀rọ̀ yìí nísìn, gbogbo wa la gbọ́ la rí, because it's international TV, nǹkan tó go round ni, a very strong evidence. Àwa béèrè pé nígbà táwa rí evidence yẹn, àwọn tó wá láwọn ń jàjà fún jàǹgbara pé nítòótọ́ wọ́n fẹ́ gbẹ̀tọ́ fẹ́ lẹ́tọ̀ọ́ nílùú Ògbómọ̀ṣọ́, ṣé etí wọn di àbójú wọn fọ́, wọn ò rí kíní yẹn ni? Ló tó fẹ́ ká tó fẹ́ ti fà á repeat ẹ̀, kí ló ti.
Ẹ get àlàyé tí bàbá wa ń ṣe o, ẹ get ọ̀rọ̀ tí wọ́n sọ dáadáa o. Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní ní Àbújá, iléeṣẹ́ tẹlifíṣàn kan ó gbé ẹnìkan jáde, ní èèyàn ńláńlá kan jáde níbẹ̀ pẹ̀lú Lèmọ́mù Tọ́líà, tí ẹni yẹn ń bi Lèmọ́mù Tọ́líà wípé áá, tí wàá ń wo Lèmọ́mù Tọ́líà, ń wò wípé àbóhùn ni àbóhùn kọ́, àbóhùn ni àbóhùn kọ́, àbóhùn ni àbóhùn kọ́, tó ń wo Lèmọ́mù Tọ́líà, tó wá rí dájú pé òun náà ni, tí wọ́n ń bi pé a níjọ́ ló di Lèmọ́mù Ògbómọ̀ṣọ́? Ìwọ ọmọ ìlú wa, bóò ló ṣe rìn tó fi di Lèmọ́mù Ògbómọ̀ṣọ́? Ẹ̀gbọ́n yẹn tóbi gan. Ọ̀rọ̀ yẹn ń sọ̀rọ̀ kékeré o, ọ̀rọ̀ ńláńlá lọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó tóbi gbáà lọ̀rọ̀ yẹn, tó yẹ kí gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá àtàgbègbè rẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣègbésẹ̀ lórí rẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ lórí ẹ̀, kí wọ́n invite bàbá wa tó sọ̀rọ̀ yẹn, kí wọ́n invite Tọ́líà, àfà Tọ́líà, Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kí wọ́n á tún sọ gbangba ní gbangba wálé à. Kí bàbá yẹn ó rìpíìtì ọ̀rọ̀ tó sọ, ó ti sọ kalẹ̀, kò sí kó jẹ mọ́. Wọ́n láwọn èèyàn ló ti rí i, òǹkàlùkù ló ti rí i tó ń wo lèmọ́mù lè tọ́lé níwò ìyanu wípé ọmọ ìlú wa, ọmọ ìlú mi, ìyẹn ló ń sọ bẹ́ẹ̀, kìí ṣèmi o, pé ọmọ ìlú òun wọ́n tẹ́pọ̀ ọmọ ìlú òun lọ jẹ́, bó ló ṣe wá rìn, ọgbọ́n wo lọ dá sí i, àwọn wo ló ṣèrànlọ́wọ́ fún ọ, ipa wo ló kó tó fi wá lọ jẹ lèmọ́mú àgbà nílùú Ògbómọ̀ṣọ́? Ẹ rí i pé kékeré kọ́. Mo fi sọ pé fídíò yìí, ẹ jẹ́ ká tẹ̀ kẹ́jẹ́ kẹ́jẹ́ kẹ́jẹ́, ẹ má jẹ́ ká fò. A ó rí àwọn àṣírí kọ̀ọ̀kan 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 lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, tí ó sì máa tọ́ka sí wípé kí ló dé tí wọn ò ti lé lèmọ́mù yìí kú òun ìlú Ògbómọ̀ṣọ́ tipẹ́tipẹ́? Kí làwọn Ògbómọ̀ṣọ́ ń wò? Àwọn èèyàn ńláńláńlá ní Ògbómọ̀ṣọ́, kí ni wọ́n ń wò? Àwọn àfáà, kí ni wọ́n ń wò tí wọn ò ti ṣe mítìn papọ̀ kí wọ́n lé bàbá yìí kúrò ní Ògbómọ̀ṣọ́, kí wọ́n gboyè lèmọ́mù yìí kúrò lórí rẹ̀ ní ọwọ́ rẹ̀? Ẹ jẹ́ ká tẹ̀síwájú, a ó rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí níbi fídíò yẹn. Tẹ̀lé mi ká lọ.
Ṣé etí wọn di àbójú wọn fọ́, wọn ò rí kíní yẹn ni ló tó fẹ́ ká tó fẹ́ tẹ̀ fáìlì pìtì ẹ̀? Kí ló tí ì burú jù tó yẹ pé àwọn tí wọ́n pera wọn lágbàgbà tó pa wọn ń wá ìjókòó àlàáfíà fún ní Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká lọ bá lágbájá, ẹ jẹ́ ká gbé committee dìde, ẹ jẹ́ ká ṣe kíní dìde tán bá kalẹ̀? Kí ló tẹ̀ kún wọn láti pé ká set up committee àwọn èèyàn tí wọ́n lọ rí play di méjì Bankole ní visit di méjì Bankole? Nǹkan tá a rí nìyí, ẹnì kankan kọ́ ló sọ fún wa, on international TV láti rí i tó ti sọ̀rọ̀ pé ọmọkùnrin ọmọ ìlú yìí ni. Ṣé tòótọ́ ọmọ ìlú yìí ni? Bó ló ṣe jẹ́? Ìyẹn ò lè sọ sórí díẹ̀ tó bá mọ̀ nípa rẹ̀. Ìyẹn tó ẹ̀yin àgbààgbà ìlú láti sọ fún Musa pé máa lọ. Alágbára ìlú Ògbómọ̀ṣọ́, wọn ti gbé sọ́dọ̀ wọn pé tí ọba sọ́dọ̀ àwọn ni kò ní lọ. Ìlú díẹ̀ lọ, ìlú díẹ̀ bàjẹ́ lọ. Àwọn tẹ́lẹ̀ tó wà ní pé tí kábíyèsí ọba tí ọba ṣe kó ṣe ẹ, ó ti di kábíyèsí náà, kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò síbi tẹ́lẹ̀ dá, ó ti di kábíyèsí náà, àwọn ẹ̀ sì lè gbé kúrò. Ọlọ́ọ̀bá tó lẹ̀mí yọ sọ ẹ̀mí kábíyèsí, ẹ̀mí rẹ̀ yóò gbójú báyẹn lọ. Ẹ̀yin ni ìrònú rẹ̀ àti ìbàjẹ́ rẹ̀ ní òmò jẹ́ bànújẹ́ fún yín lọ́kàrà yín. Kí ló fà?
Ẹ ṣe àkíyèsí ọ̀rọ̀ tí bàbá wa ń sọ o. Ẹ ṣe àkíyèsí ọ̀rọ̀ tí bàbá wa ń sọ o. Wọ́n ní di méjì Bánkọ́lé, àgbàlagbà lẹ́nu yẹn, bàbá di méjì Bánkọ́lé, èmi ò mọ̀ wọ́n lójú. Wọ́n ní tẹlifíṣàn kan ti gbé jáde ní Àbújá tí wọ́n ń bi lèmáàmù Tọ́lá pé báwo ló ṣe rìn, pọ́mọ̀lú àwọn ni, báwo ló ṣe rìn tó fi di pé ó di lèmáàmù àgbà nílùú Ògbómọ̀ṣọ́. Ṣé àwọn àgbààgbà Ògbómọ̀ṣọ́ tí wọ́n fẹ́ sọ pé àwọn ò rí fọ́nrán yẹn ni? Kí ló dé tí wọn ò lè pe lèmáàmù Tọ́líà kí wọ́n pe bàbá wa di méjì Bánkọ́lé kí wọ́n tọ̀rọ̀ náà sọ? Ní tí wọ́n bá mọ̀ nípa lèmáàmù Tọ́líà, kí wọ́n gbé àṣírí náà, kí wọ́n gbé jáde. Torí tó mú wọn gbé ọ̀rọ̀ jáde lórí tẹlifíṣàn, ó ti kú láwàdà, ó ti kú òun ṣeréṣeré, ó ti kú òun ṣeréṣeré o. Kí wọ́n wá ṣàlàyé ọ̀nà tí wọ́n bá gbà tí wọ́n fi mọ̀ kílíàlè káṣírí ó tú jálẹ̀. Ẹ rí wípé wọ́n wá láwọn àgbà kan tó wà nílùú, àwọn ni wọ́n gbé lèmọ́mù Tọ́líà sábẹ́. Wọ́n láwọn ni wọ́n gbé e sábẹ́ wípé àṣírí ò ní tú, wọn ò ní rí yọ, wọn ò ní rí lẹ́kọ̀ọ́ mbẹ́. Ni wọ́n náwó, ni wọ́n ná agbára lórí rẹ̀, ni wọ́n rìnrìn àjò lórí rẹ̀ wípé kò ní í ṣe é yọ kúrò ńbẹ̀ sí bó ti yẹ kó rí nìyẹn. Ènìyàn ń ṣàlàyé fún wa yẹn. Ẹ jẹ́ ká ní òfin làákàyè ká fi tẹ̀ lórí fídíò yìí. Tá a bá wá wo fídíò yìí tán, kí lọ kọ èrò ọkàn tiyín, kí lèrò ọkàn tèmi? Ẹ wá jẹ́ ká comment, ẹ jẹ́ ká lọ sábẹ́ comment section, ká wá sọ èrò ọkàn wa. Kí lọ́nà àbáyọ fún Ògbómọ̀ṣọ́? Kí lọ́nà àbáyọ fún Lèmọ́mù Tọ́líà? Ṣé kó foyè náà wọ́n lẹ̀ wọ́rọ́wọ́ ni, àbígbà tó bá tó di bí àbùkù? Ṣé kó foyè Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ lẹ̀ wọ́ọ́rọ́wọ́ kọ́mọ bá tiẹ̀ lọ ni, àbígbà tó bá tó di bí àbùkù tí wọ́n yọ ń bẹ bí ẹ bá ń bá yọ jìgá nú egbò? Ṣégbà yín ló tó tẹ́ lọ́rùn? Ẹ já tẹ̀síwájú.
Náà ìdágbé ká padà so gbogbo ẹ̀yin alágbára tẹ̀ ń lọ síbi lọ ṣèpàdé ní lọ ṣèpàdé lọ, ẹ lọ rèé ṣèpàdé kọ̀ọ̀kọ̀ kẹsẹ́ ní gbangba, kò lè dàbí ọ̀rọ̀ tó ti jáde. Kí lẹ tó fẹ́ gbọ́ nínú ọ̀rọ̀ tó ti kọjá ní ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ bẹ̀ lórí ọkọ tí ẹ bá fẹ́ wọ ọmọ ọkọ?
Fún wa nílùú Ògbómọ̀ṣọ́, kò sí nǹkan tẹ́ tó fẹ́ sọ lẹ́yìn ọ̀rọ̀ tí ẹ ti gbọ́ tó ti jáde wípé arákùnrin yìí kò kí ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, torí pé ó ti fi hàn pé kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Kí ni nǹkan tẹ́ ń dúró dè? So in any way he stands to be arrested. He stands to be arrested. Wọ́n arrest ẹ̀ ni kẹ́tù sọ̀rọ̀ nìkan ni wọ́n arrest, wọ́n tó wọ́n arrest àwọn conspirators, àwọn tó conspire láti pé káwọn rí gbé ẹni. Kódà kó ṣe fọmọ inú ilé mi. Mo ti mọ sọ kíní kan fún yín, mo mọ sọ kíní kan fún gbogbo àwọn èèyàn bí mo ṣe mọ sọ̀rọ̀ yìí. Àwọn kíní yìí jẹ́ bá fẹ́ àlàáfíà fún wa nílùú Ògbómọ̀ṣọ́, tó bá jẹ́ pé ọmọ inú ilé ayélujára bá wà nínú àwọn tó kún ìrìn Ìyínúsà tó fi débi tó gbé ti dé yìí, tó gbé Yúnúsà sọmọ inú ilé yẹn, tó mọ inú ilé ayélujára bá wà nínú ẹ̀, tó bá kún wọn, ẹ kó wọn for conspiracy. A fẹ́ jẹ ẹran lájẹ yó, a sì fẹ́ jẹ lájẹ gbádùn ni. Ẹ̀dọ́ sì wà ń bẹ, ẹ̀dọ́ sì jẹ́ kan nínú nǹkan tá a fẹ́ràn gidi gan. Òróǹro wà lára rẹ̀. Lópin ìgbà tá a bá fẹ́ jẹ ẹ̀dọ́ yẹn, láti jẹ ẹ̀dọ́ yẹn gbádùn, a gbọ́dọ̀ gé ẹ̀dọ̀ mọ́ òróǹro láti sọ́run.
Is the chief imam of
Fídíò tá a fẹ́ wò yìí, mo fẹ́ ká farabalẹ̀ dáadáa, ká wo fídíò yìí dáadáa. Èyí tá a fẹ́ wò ń ṣe yìí, mo fẹ́ ká farabalẹ̀ dáadáa, ká tẹ́tí wálẹ̀ dáadáa, ká farabalẹ̀ bá a ṣe ń farabalẹ̀ bọ̀ wá. Mo fẹ́ ká farabalẹ̀ dáadáa lórí fi àárín tá a fẹ́ wò, ká tún farabalẹ̀ ju bá a ṣe ń farabalẹ̀ lẹ̀ lọ, ká gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ níbi fídíò yìí. Kí ni ìtumọ̀ rẹ̀? Ibo ni ẹ ti ṣe fídíò yìí gangan táwọn ṣe lórí rẹ̀? Sásìrí túmí àbí kò tú? Mo fẹ́ ká farabalẹ̀ dáadáa ká gbọ́ fídíò yìí.
Is the chief imam of He knows himself already. Am I coming? Are you seeing yourself? He will come and tell us whether he's chief imam of Ikoro, which is my household family name for the past 200 years in Abeokuta, or the chief imam of is he Ogbomoso that you are? Please, can you come and explain yourself so they can settle this matter for us once and for all here? You have only 2 minutes, please. Please listen carefully to how an Ikoro man in Abeokuta is.
Ẹgbọ́n tí àwọn bàbá wa yẹn ń bí o, wọ́n ní kí lè máàmù Tọ́líà kó wá fira ẹ̀ hàn, kó wá ṣàlàyé bó ṣe jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó jẹ́ wípé lè máàmù bóun ṣe mọ̀ nílùú òun, lè máàmù Poro Aké ni. Bó ló ṣe wá rìn tó fi di lè máàmù Ògbómọ̀ṣọ́, òní tí wọ́n bá fà lọ́wọ́ báyìí. Wọ́n fẹ́ ká farabalẹ̀ dáadáa ká wo fídíò yìí. Mo fẹ́ ká farabalẹ̀ ká wo fídíò yìí dáadáa. Jẹ́ ráyè tiẹ̀. Mo fẹ́ ká farabalẹ̀ ká wò ó. Mo fẹ́ ká farabalẹ̀.
Is the chief imam of. He knows himself already. Am I coming? Are you seeing yourself? He will come and tell us whether he's chief imam of Ikoro, which is my household family name for the past 200 years in Abeokuta, or the chief imam of is he Ogbomoso that you are? Please, can you come and explain yourself so they can settle this matter for us once and for all here? You have only 2 minutes, please. Please listen carefully to how an Ikoro man in Abeokuta is chief imam in Ogbomoso. I don't know. But
Wọ́n ní Poro mọ̀ ẹ̀ tó jẹ́ lèmọ́mù Poro tó báyìí lèmọ́mù àpẹ Ògbómọ̀ṣọ́.
Before he speaks,
Gbogbo ẹ̀yin máàmù Nàìjíríà pátápátá, Gbogbo ẹ̀yin kàlífà, gbogbo ẹ̀yin tẹ̀sí wáàsí pátá láti gbà yìí, Buhari ọmọ Musa, Mufti Ìlọrin, ẹ jáde wá.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Tó bá ṣe pé lóòótọ́ ni Ọlọ́run náà nábì àti Kùránì sí wa ní Nàìjíríà, ẹ jáde kí ẹ wá ka ìwé yìí síta ní Yorùbá fún wa. Gbogbo lọ́sẹ̀ ń pa láti gbà yìí, àti irọ́ yìí ti tú. Tábà sọ pé ìwé wo ló ń fún wa níṣòro ní Nàìjíríà yìí, ìwé yìí nìkan ni. Irọ́ yìí ti pọ̀ jù. Ó dùn mí Táwọn àjànàmọ́ dìbò tí gbogbo wọn ti kú, Ọlọ́run ti fi kú bò wọ́n láṣìírí. Ṣẹ̀wárẹ̀ tẹ kùnú ilé ayé yìí, tẹ jí àfa ńláńláńlá, gbogbo yín pátá ẹ̀sìn lè máa bá lọ sọ́run. Ẹ jáde wá kẹ wá tú ìwé fún wa ní Yorùbá bó ṣe wúlò fún wa nílẹ̀ Nàìjíríà. Ìwé ilé kan ṣoṣo ló ń jẹ́ kí ọmọ ìyá kọ́ máa bára wọn jà. Ìwé ilé kan ṣoṣo ló ń jẹ́ kí tẹ̀gbọ́ntàbúrò ká máa wúra wọn bí ká para wọn. Ẹ jáde wá, gbogbo ẹ̀yin àgbà fàtòkù. Tẹ́ ẹ̀ bá ti wá lè jáde wá láti wá túmọ̀ ìwé fún wa ní Yorùbá, èyí tí mo bá tún bá pàdé nínú yín lórí nẹ́ẹ̀tì yóò gbóòórùn ara ẹ̀. Kò sí tẹ́ sọ tí mi ní àtàkì yín, kò sí tẹ́ sọ tí mi ní go against yín, àfi tẹ́ bá jáde wá lókù láti wá sọ fún wa ntọ́ wà nù ìwé yìí ní Yorùbá.
Mo bá gbọ́rọ̀ báyìí, kí Ọlọ́run bá kó fi sọ rẹ̀, kó fi sọ wa, kó dáàbò rẹ̀, kó fi bò wá. Má jẹ́ ká rógun, má jẹ́ káwọn àáfàá yìí kó ba ilẹ̀ Yorùbá jẹ́, torí gbogbo ìgbésẹ̀ wọn, wọ́n ti pọ̀. Ẹ̀ẹ́dì pé àwọn àáfàá dìde bìbà tí ń gbè lẹ́yìn lè mọ́mú tọ́lé ayé tó tọrọ kankan kò jáde lẹ́nu wọn, pàápàá jùlọ Mufti ìlú Ìwó oníyàwó mẹ́ta, wọ́n pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Àṣírí gbogbo yín ò tú lẹ́yọ kọ̀ọ̀kan ni, àṣírí gbogbo yín ó máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Kò sọgbọ́n tẹ fẹ́ dá sí i, kò sí ọgbọ́n tẹ fẹ́ dá sí i. Mo wá kí gbogbo wa bá ṣe ń bá mi bọ̀ láti ìpìlẹ̀ tàbí tọ́ débi tá a tọ́ dé yìí. Bá a bá ṣe ń rí lẹ́yọ̀ kan èjì, à ní jẹ́ kó fojú yín ru, a sì ní jẹ́ kétì yín ó di sí i gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa. Àwa táwa jẹ́ lóríire èèyàn tá a ti ń wo fọ́nrán yìí bọ̀, tá a ti subscribe pẹ̀lú àwọn olóríire èèyàn tẹ́ pé gbá àkọ́kọ́ yìí láti bá fídíò wa pàdé, ẹ jẹ́ ká subscribe ká tó lọ. Kí lè túmọ̀ rẹ̀ gangan? Yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti lọ wo àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn. Yóò fún wa lórí ọ̀fẹ́ láti rí àwọn fọ́nrán tuntun. Tàbá ẹsẹ̀ gbé fídíò jáde ẹlẹ́kọ̀ọ́kọ́ rí, tàbá wà lórí live ẹlẹ́kọ̀ọ́kọ́ rí wa wò, tàbá post short tán, comment ẹ̀ reply to comment, ẹ̀dọ́ ilé ọ̀kọ̀ọ̀kọ́ máa dé sí ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ọ̀fẹ́ wa ló bá dé, ọ̀fẹ́ ló bá dé. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ ọ̀tún àrètí ẹ̀kọ́ subscribe, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí, yóò padà, yóò di subscribed, yóò gbé nísẹ́yìn, yóò àgbẹ̀ àgbo kékeré kan sẹ́gbẹ̀ẹ́ àgbo yẹn onírù. Ẹ jẹ́ ká fọwọ́ ti àgbo yẹn, àgbo yóò yí padà, yóò da àgbo mẹ́ta. Ẹ tẹ̀ tó wà lókè pátápátá, wọn kún ní ẹ̀dúdú àbí funfun bíi fóònù mẹ́ẹ̀. Wọ́n kọ AWL sẹ́gbẹ̀rẹ̀ òun gangan ní káfíkà tẹ̀ agba notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tá bá wà lórí láfta gbé ṣọ́ọ̀ṣì jáde, táwọn èèyàn ń comment and reply to comment, ohunkóhun tó bá lè kọ́ máa lọ lórí channel, ẹ̀yin là kọ́kọ́ tí ọkọ̀ọ̀kọ̀ máa balẹ̀ sọ́dọ̀ yín. Ọ̀fẹ́ wa lọ́bàdé, YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan, ilé wọn náà ò ní bàjẹ́. Ẹ tún máa retí fídíò mi láìpẹ́ o. Gbogbo ntọ́jọ́ mọ́rọ̀ ilẹ̀ Yorùbá la máa mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan èjì. Ilé wọn náà kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Àyè tó ní kálukú wà káàkiri gbogbo àgbáyé, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Owó ńlá ní ma wọ́ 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 lágbára ní ma wọ́ wa ọ̀pọ̀lọpọ̀ àláfíà mi gígùn kọ́ bá gbogbo wa. Àmì àṣẹ. Ẹ máa retí omi.